Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti dá sí ọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ àjọ EFCC. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé àwọn tí ń finá mọ́ àwọn tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn agùnbánirọ̀ obìnrin máa gba 100,000 gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú wọn. Àwọn ọmọdébìnrin mẹ́jọ ni wọ́n ti dá padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Ghana níbi tí wọ́n ti lọ́ọ́ fi wọ́n ṣe òwò ẹrú. Ọba àlàyé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe póòpù àgbáyé ni ó ti sọ di mímọ̀ pé àwọn ilé ìjọsìn ni wọ́n gbọ́dọ̀ máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọdé ní ìṣekúṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti sọ di mímọ̀ pé òun kò tí ì nífẹ̀ẹ́ sí ìrìn àjò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi Yahaya Bello ló ti gba ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ sọ̀rọ̀ ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti dá sí aáwọ̀ rẹ̀ pẹ̀lú àjọ tí ń gbógun ti ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà EFCC. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí Ọ̀hárẹ̀ Michael, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ẹni tí ń ṣe gómìnà àná Yahaya Bello, fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe lórí gómìnà àná náà ni ó ti ṣe apá kan jà mọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé òun rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ yìí kó lè ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé àjọ EFCC ni wọ́n ti kéde gómìnà Bello pé àwọn ń wá kiri lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò lọ sí ilé iṣẹ́ wọn ní ìlú Àbújá. Bákan náà, ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ni Yahaya Bello ti ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ àjọ EFCC pẹ̀lú gómìnà òde òyì ní ìpínlẹ̀ Kogi, ìyẹn gómìnà Òdòdó, pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn lọ sí ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n látìgbà náà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn wá kiri lórí ẹ̀sùn kíkó owó orílẹ̀-èdè Nàìjíríà jẹ lọ́nà àìtọ́. Iléeṣẹ́ ààbò ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àti iṣẹ́ ìwádìí ló ń lọ lọ́wọ́lọ́wọ́ láti máa finá mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Edward Buba, ló fi lè léde ní ọjọ́bọ̀ Thursday àná fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn ti kàn sí àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri láti ṣe ojúṣe wọn nípa ṣíṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wáyé látàrí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi ń kan àwọn gómìnà àti àwọn alákòóso ní ìpínlẹ̀ wípé àwọn ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara sọ wípé gómìnà àná Bello Matawalle ló ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lápá ọ̀dọ̀ tirẹ̀. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọmọ ológun wá fi èsì sí ọ̀rọ̀ náà wípé lásìkò yìí àwọn ti kàn sí gbogbo àwọn èèyàn tí àwọn lè kàn sí lórí ọ̀rọ̀ náà láti rí pé iṣẹ́ ìwádìí kò dúró lórí àti finá mọ́ àwọn tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Shehu Sani, ẹni tí ń ṣe aṣòfin àná tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna, ló ti pè fún 100,000 gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú fún àwọn agùnbánirọ̀ obìnrin. Ó sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ń fèsì sí ọ̀rọ̀ owó 77,000 èyí tí àwọn agùnbánirọ̀ yóò máa gbà lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀, ó sọ di mímọ̀ pé àwọn agùnbánirọ̀ obìnrin.
Ni ó yẹ kí àfikún dé bá owó tí àwọn náà yóò máa gbà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tó gbóríyìn fún ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe àfikún fún àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú àwọn agùnbánirọ̀ àti àwọn òṣìṣẹ́. Ó wá sọ di mímọ̀ pé òun rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bu ọwọ́ lu àfikún owó àwọn agùnbánirọ̀, pàápàá jùlọ àwọn obìnrin, láti jẹ́ kí wọ́n rí ọwọ́ mọ́ láàárín ẹlẹgbẹ́ wọn àti àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọdébìnrin mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alága fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi, Àbíkẹ́ Dábìrì Arẹwà, láti sọ di mímọ̀ pé àwọn ti ṣe ìdóòlà fún àwọn ọmọdébìnrin mẹ́jọ tí wọ́n lọ fi ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè Ghana. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó gba àlejò àwọn ọmọ náà ní ìlú Èkó ní ọ́fíìsì rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ṣe ìdóòlà fún àwọn ọmọdébìnrin mẹ́jọ yìí, àwọn sì ti kó wọn lọ sí ọ̀dọ̀ àjọ tí ń rí sí àwọn ọmọ tí wọ́n lọ fi ṣe òwò ẹrú ní ilẹ̀ òkèèrè. Bákan náà ló sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìtọ́jú wọn àti ìdáàbòbò wọn ni àwọn tí ń gbé ìgbésẹ̀ lé lórí láti lè rí pé àwọn dá wọn padà fún àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àti àlàáfíà. Lára àwọn ọmọ tí wọ́n rí gbà padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti rí iye ọjọ́ orí wọn tó wà láàárín ọjọ́ 15 sí ọjọ́ 22 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣẹ̀ wá. Àwọn kan láti ìpínlẹ̀ Ebonyi, Akwa Ibom, Imo, Plateau àti Cross River. Àbíkẹ́ Dábìrì wá sọ di mímọ̀ wípé àwọn ọmọdé yìí ni wọ́n kó lọ sí orílẹ̀-èdè Ghana nípa ti ìlérí èyí tí ó jẹ́ òfútùfẹ̀tẹ̀ irọ́, gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ lọ wá iṣẹ́ fún wọn náà láti wá lò wọ́n fún iṣẹ́ òwò nàbì. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn sì ń ṣiṣẹ́ síwájú, bẹ́ẹ̀ àwọn ń dúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Ghana àti ikọ̀ ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè náà fún ohun tí wọ́n ṣe fún àwọn yìí. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wà ní ìlú Ẹdẹ ni wọ́n ti dá ọba aláyé kan jókòó sí ọgbà àtúnwàṣe. Ọba aláyé Elégbèdì ti Ègbèdì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Muideen Azeez, àti àwọn mẹ́rin mìíràn ni wọ́n ti ní kí wọ́n lọ kó sí ọgbà àtúnwàṣe tó wà ní Ilé Ifẹ̀. Ọ̀ní àwọn mẹ́rin yìí tó fi mọ́ ọba aládé yìí lọ́jọ́bọ̀ Thursday ni wọn kò ṣe bẹ́ẹ̀ bá ìgbédeke wọn láti gba onídùúró wọn. Eléyìí ló mú kí adájọ́ àgbà ilé ẹjọ́ gíga náà pa á láṣẹ wípé ọba náà àti àwọn mẹ́rin yìí tí wọ́n lọ́wọ́ sí ìwà kan tó ní ṣe pẹ̀lú bíba ohun ìní àwọn ará ìlú jẹ́ ní agbègbè ìlú ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Akibu Abioye, Isaka Akolapo, Rasheed Ayandiran, Sharafadeen Abioye àti ọba yìí ni wọ́n ti kó lọ sí iwájú adájọ́ tí wọ́n sì ti pa á láṣẹ fún wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe wá láti ẹnu ẹni tí ń ṣe adájọ́ Kudirat Àkànó wípé tí wọ́n bá ti rí onídùúró wọn àbí kí wọ́n san owó tí wọ́n ní kí wọ́n lọ san, wọn gbọ́dọ̀ fi wọ́n lẹ̀, kí wọ́n sì lọ dá wọn jókòó sí ọgbà àtúnwàṣe títí dìgbà tí wọ́n yóò fi rí owó náà san. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe Póòpù ti orílẹ̀-èdè àgbáyé, Pope Francis, ló ti fi ọjọ́ Ẹtì Friday òní sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí àti ilé ìjọsìn lọ́lọ́kan-ò-jọ̀kan wípé wọ́n gbọ́dọ̀ máa tọrọ àforíjì lọ́wọ́ ṣíṣe ohun tí kò tọ̀nà, ìyẹn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú àwọn ọmọdé. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tó ti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Belgium. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ kó tó mẹ́nuba ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ àwọn adarí láwùjọ. Ó sọ di mímọ̀ wípé òun ò ní fi taratara gba ìwà ṣíṣe àwọn ọmọdé ní ìṣekúṣe, nígbà tó wá sọ di mímọ̀ wípé ilé ìjọsìn jẹ́ ilé ìjọsìn kan tí wọ́n gbọ́dọ̀ máa tọrọ àforíjì látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọdé yìí ní ìṣekúṣe nípa ṣíṣe ìbálòpọ̀ pẹ̀lú wọn lọ́nà àìtọ́. Póòpù yìí wá sọ di mímọ̀ lákòótán wípé ọ̀rọ̀ nìkan kò lè yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí bí kò ṣe kí wọ́n súnmọ́ Ọlọ́run láti tọrọ àforíjì. Bákan náà ló rọ alákòóso àgbà orílẹ̀-èdè Belgium láti ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe nípa ti mímú àwọn àdéhùn wọn ṣẹ fún ará ìlú.
Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Victor Boniface ló ti sọ di mímọ̀ wípé òun kò tíì ṣetán lásìkò yìí láti fi orílẹ̀-èdè Germany sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Victor Boniface, ẹni ọdún 23, ló ti kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen níbi ìdíje German Bundesliga ní sáà tí ó kọjá, níbi tó ti gbá góòlù 21 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ 10 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26. Ó wá sọ níbi tí wọ́n ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní pé lótìtọ́ àti lódodo òun lòun ń ṣe dáadáa ní sáà tí a wà yìí, tí òun sì ti gbá góòlù 4 wọlé àti ìrànlọ́wọ́ kan, ṣùgbọ́n kò túmọ̀ sí wípé òun ti ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń wá òun àti akẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Tinubu láti dá sí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àjọ EFCC. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti finá mọ́ gbogbo àwọn tí ń ṣe agbésùmọ̀mí tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe aṣòfin àná ní ìpínlẹ̀ Kaduna ló ti pè fún àfikún owó ẹgbẹ̀rún 100 fún àwọn agùnbánirọ̀ obìnrin. Àwọn obìnrin mẹ́jọ tí wọ́n jẹ́ ọ̀dọ́mọdé ni wọ́n ti dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n gbìyànjú láti lọ fi wọ́n ṣe òwò ẹrú àti òwò nàbì ní orílẹ̀-èdè Ghana. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé ọba aládé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n pẹ̀lú àwọn mẹ́rin mìíràn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Pope Francis ló ti rọ gbogbo àwọn ilé ìjọsìn láti máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lórí bí àwọn èèyàn kan ṣe ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọbìnrin kéékèèké. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Boniface ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ pé òun kò tí ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kọ̀nì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ire o, ire kàbìtì.